Bí ẹ gbọ́ nǹkan tó ń sọ. Ẹ gbọ́ nǹkan tó ń sọ, ẹ gbọ́ nǹkan tí ọmọ tí ìyá bí, tí bàbá bí. Mi ò blame yín, ASUU ni mo blame, but alhamdulillah, wọ́n ti call it off. Ẹ wo bó ṣe ń sọ̀rọ̀. Irú àwọn ọmọ tí wọ́n máa ní kí wọ́n wá jẹ̀gbẹ́ leléyìí o. Ọkùnrin wo ló wà ní right senses ẹ̀ ló gbọ́rọ̀ ọ̀rọ̀ báyìí tó a fẹ́ fi nǹkan t'Ọlọ́run jogún fún, nǹkan alálùbáríkà t'Ọlọ́run jogún fún, gbòòlà alálùbáríkà t'Ọlọ́run jogún fún, a wá fẹ́ ti bọrú ìwọ tó ń sọ̀rọ̀ báyìí? Rather wọ́n á lo ajá fún yín. Ẹ wo ọ̀rọ̀ lẹ́nu ẹyẹ, ẹ wo ọ̀rọ̀. Èmi nísìnyí, ẹ lè sọ pé bóyá bó ṣe búra ni mò ń sọ̀rọ̀. Rárá. After all, ara àwọn tó ń dress worse than this. Ẹ wo ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu ọmọ. Ẹ wo ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu ọmọ. Ẹ wo ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu ọmọ ẹ̀dá ádámà. Nílẹ̀ lẹ́ńbí báyìí mọ̀. Mo show fídíò kan, ó wà lórí Telegram, tí mo sọ̀rọ̀ nípa pé ajá tó ń, sorry, ọmọbìnrin tó ń fún ajá lọ́yàn. Òun náà ó ti wàká wàká wàká. Nígbà tí òyìnbó yẹn ò mọ nǹkan tó fẹ́ ṣe fún un, ló bá ní kó máa bá ajá rẹ̀ sùn, ló bá bí ajá. Bá a bá tiẹ̀ rí bó ṣe bá ajá sùn, a ṣáà rí pé ó ń fún ọmọ lọ́yàn. Ẹ dẹ̀ rí evidence pé ó ṣẹ̀ṣẹ̀ bí àwọn kinní yẹn ni, tó ń gbé àwọn ajá yẹn mọ́ra bí ẹni pé ọmọ gidi ni. Tó bá di lọ́la ńsìn yìí, tí àwọn òyìnbó kan bá ríru wọn sìn torí nǹkan tó fẹ́ jẹ, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní lù ẹ́ yàmàyàmá, tí wọ́n ní kí ẹ wá mọ jẹ̀gbẹ́, àbí tí wọ́n bá ní kí ẹ wá mọ ṣe ajá, a wá mọ pity, àwa abiyamọ ayé, a wá mọ pity. Ẹ gbọ́ nǹkan tọmọ yìí ń sọ, ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ẹyẹ. Ẹ́, ọmọ alálùbáríkà kan leléyìí, ọmọ tí ìyá bí tí bàbá bí kan leléyìí o. Ẹ́, àbí tí ń dùn mí ni, àbí èmi ni mò ń ṣìgbọ́, àbí nǹkan tó ń sọ yẹn ó wà okay ni, àbí wọ́n cruise náà ni o. Wọ́n cruise tó máa affect wọn lọ́jọ́ ọ̀la. Wọ́n cruise. Ẹ̀yin abiyamọ, like, we need to train àwọn ọmọ yìí sí proper way. A need láti train wọn sí proper way. Ẹ́, oṣù 9 àti ọdún 3 tí wọ́n fi tọ́jú àwọn ọmọ, ẹ wá dàgbà tán lórí mistake kékeré, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe yàmàyàmà. Ẹ jẹ́ kí n fi yín lẹ̀ kẹ́ gbọ́ ọ̀rọ̀ tó ń jábọ́ lọ́wọ́ ọmọ tí ìyá bí tí bàbá bí tó pe rẹ̀ lọ́mọ alálùbáríkà. Ẹ́, ẹ jẹ́ ká ti àti kékeré kíyèsí ògùn. Ẹ fi àti kékeré kíyèsí ògùn. Ẹ fi àti kékeré kíyèsí ògùn. Irú ọ̀rọ̀ yìí bá délẹ̀ tán sìn, ó máa di tonílé, ó máa di tàlejò bíi ti èyí tó ń fún ajá lọ́yàn. Ẹ́, at the end of the day, wọ́n wá bọ́ síta. Ọkùnrin, ọmọ ènìyàn kan náà ni wọ́n ó fẹ́ o. Tó bá yá, wọ́n á ní wọn mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sọ́kọ. Bí kọ́kọ́ mọ́ gbẹ, bí kọ́kọ́ mọ́ rù, bí kọ́kọ́ mọ́ àlàáfíà, bí kọ́kọ́ mọ́ ní ìlọsíwájú. Irú ẹ̀ lélẹ̀. Irú ẹ̀ lélẹ̀. Ó yẹ kí àwọn òbí ọmọ yìí kí wọ́n call it to caution, to order. Ẹ jẹ́ kí n fi yín lẹ̀ kẹ́ wo fídíò yẹn. Bye for now.
Dubai guys, Dubai guys, I don enter Dubai o. Mo ti dé Dubai. Ẹ wá dóbò. Ẹ wá dóbò. Ṣé ẹ̀rọ ọmọ bóyá ṣe ẹ fẹ́ dóbò ni ẹ̀yin ọmọ Dubai? Ẹ̀yin lẹ́ni pé kí n dóbò wá sí Dubai. Mo dóbò wá sí Dubai tán sí ààrẹ anybody. Ẹ wá dóbò. Nígbà ẹ wá dóbò, mo wà nílẹ̀ fún yín. I don enter na Dubai. I dey Jumeirah Beach I dey talk so. Make una come do wetin? Ẹ wá tigi sádògàn. Ẹ wá tigi sí àdògán. You don
Ẹ darapọ̀ mọ́ wa lénìí ní iléeṣẹ́ Akérèkọ́rò Skin Ultimate. Àwa làgbà, àwa ní bàbá, àǹfààní ńlá wà.